Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ àti ibi tẹ́ ti ń gbọ́ wa. This is CrossBlog XTV. Don't forget to subscribe, like and share. Bàbá Adébáyọ̀ tó ti mú àwọn ìran tó lágbára wa o. Wọ́n ní ìṣẹ̀lẹ̀ ńlá kan máa ṣẹlẹ̀ o ní ìlú Nàìjíríà before March 2027. Wọ́n ní eléyìí, ìṣẹ̀lẹ̀ yìí máa lágbára gan, ó máa mílẹ̀ títí gan. Wọ́n ní kí gbogbo Yorùbá, wọ́n ní kí wọ́n lọ fọwọ́sowọ́pọ̀ o, pé ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀ yìí kò ń ṣe nǹkan kékeré rárá. Bẹ́ẹ̀ dẹ̀ ni wọ́n ní àṣírí ńlá kan máa tú o, pé àṣírí ńlá tó máa tú yìí, ó máa dá wàhálà lẹ̀ gidigidi gan nínú ìjọba, pé àṣírí yìí lágbára gan. Bẹ́ẹ̀ ni ìran ńlá míì jáde nípa bàbá Ọbásanjọ́. Wọ́n ní wọ́n ti ṣe ilẹ̀ Yorùbá, wọ́n dẹ̀ ti ṣe Ọlọ́run gan gidigidi gan. Wọ́n ní kán wá ojú Ọlọ́run gidi kó tó di pé wọ́n papòdà. Àìjẹ́ bẹ́ẹ̀, wọ́n lè tó máa ṣẹlẹ̀ yìí, ó máa lágbára gan. Wọ́n ní wọ́n ṣe àwọn òjíṣẹ́ Ọlọ́run náà. Bẹ́ẹ̀ ni bàbá yìí fi ohùn ránṣẹ́ sí ilẹ̀ Haúsá. Wọ́n ní wọ́n máa pa àwọn ìránṣẹ́ Ọlọ́run ńlá méjì kan tó lámìlaka tó yẹ kó máa dá wàhálà gidi lẹ̀. Bẹ́ẹ̀ ni wọ́n fi ohùn ránṣẹ́ sí ìlú England pé àwọn rí pé jàǹbá náà wà nílùú England. Ẹ wo, ẹ wá nǹkan fìdílé, ẹ fìdílé nǹkan, ẹ jájọ gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ prophecy lẹ́nu bàbá wa Adébáyọ̀. Wọ́n yẹ tú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ ọ̀rọ̀ lórí àwọn ohun tí Olúwa fi hàn wọ́n lórí Nàìjíríà àti ilẹ̀ Ìgbò. Wọ́n sọ pé ilẹ̀ Ìgbò náà ní tó máa ṣẹlẹ̀ ń bẹ̀, wọ́n ní ìyẹn náà máa lágbára gan. Ẹ wo, wọ́n ṣàjíṣẹ́ yìí kákàkiri àti gbogbo àgbáyé náà. Ẹ ṣàmùpé bọ́lá ń ṣe rán wọn. Bẹ́ẹ̀ ni bàbá ìṣe máa ń tú sílẹ̀. Ẹ jẹ́ àjọgbọ̀n lẹ́nu wọn kẹ́yìn náà kẹ́ máa fi opinion yìí sínú comment.
Ẹ wọ, ẹ gbàdúrà o.
Please pray.
Ṣé ẹ rí, ṣé wọ́n ní fake product?
You see, they said they're fake products.
Àwọn oògùn kan máa máa jáde.
Some drugs will be manufactured.
Kì í tẹ́ ṣe pé wọ́n ti prepare ẹ̀.
They're already manufactured.
Wọ́n á fi máa pa àwọn èèyàn káàkiri.
They'll be using it to kill people here and there.
Olúwa ló sọ fún yín bẹ́ẹ̀.
The Lord told me like that.
Kódà gan, wọ́n ti pín àwọn oògùn yìí sáwọn hospital kankan.
Even they've distributed these drugs into some hospitals.
Ẹ gbàdúrà, gbogbo èèyàn.
Pray, everyone.
Olúwa, agbára Ọlọ́run
Lord, the power of God
tí kì í ṣàìsàn,
that will not fall sick, that do not fall sick,
tí àrùn kì í ṣe.
that cannot be sick of any ailment.
Olúwa, wọ̀ mí ní agbára náà.
God, endow me with that power.
Mo rí nǹkan kan.
I saw something.
Èmi ò mọ orílẹ̀-èdè yẹn.
I don't know that nation.
Mo rí pé president kan,
I can see that the president,
bíi bọ́ǹbù, bíi nǹkan kan bà á.
Like a bomb blast, hit him.
Bíi bọ́ǹbù.
Like a bomb blast,
Nǹkan kan bá president yẹn.
Hit that president.
Orílẹ̀-èdè yẹn dẹ̀ dàrú lẹ́sẹ̀kẹsẹ̀.
And that nation was in chaos immediately.
Ẹ kọ́lẹ̀ o.
Write it down.
Mo rí ẹgba ńlá kan, ó tóbi.
I saw a very big whip, cane, very big.
Ẹgba ni.
It's a whip, a cane.
Iná wa ń jáde lára ẹgba yìí.
And fire was coming out from this whip.
Ẹgba yìí,
This particular cane,
mi ò rí ọwọ́ tó dì mú.
I did not see the hand that was holding it.
Ó dẹ̀ na gbogbo North Korea.
And it was beating the hell out of the whole North Korea as a nation.
Ẹ kọ́lẹ̀.
Write it down.
Praise the Lord.
Hallelujah.
Ẹ kọ tí mo sọ ẹ sílẹ̀ o.
Write this thing that I'm saying down.
Ìṣẹ̀lẹ̀ kan máa ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè yìí.
An incident is going to happen in this nation
Between now to January, February, March.
Láàrin ìsìn sí oṣù kìíní, oṣù kejì, oṣù kẹta ọdún tó ń bọ̀.
Gbogbo ẹ̀yin Yorùbá, ẹ lọ múra dáadáa.
All those in Yoruba land, go and prepare yourself very well, Yoruba race.
Ìṣẹ̀lẹ̀ ni o.
It's an incident.
Ẹ gbàdúrà.
Pray.
Ẹ ṣọ̀kan nílẹ̀ Yorùbá o.
Be united in Yoruba land.
Ẹ ṣọ̀kan.
Be united.
Ìyẹn kọjá lọ bẹ́ẹ̀.
That one passed by.
Àṣírí kan máa tú.
A big secret will be leaked.
Will be opened up.
Àṣírí yìí ní agbára.
This secret is powerful.
Ó máa tú.
It's going to got leaked.
Ó máa ṣe o.
It's a pity.
Àṣírí yìí máa fa disaster.
And this secret, when it got leaked, it's going to result into disaster.
Ìyẹn tún kọjá lọ bẹ́ẹ̀.
That one passed by.
Olúwa sọ nǹkan fún mi, ẹ̀rù dẹ̀ bà mí.
The Lord told me something and I was scared.
Olúwa ní bàbá Ọbásanjọ́ yẹn.
The Lord said that that father Obasanjo,
Ọlọ́run sọ fún mi pé àyànfẹ́ òun ni.
The Lord told me is his beloved,
Ṣùgbọ́n àwọn àmì tí ò ní jẹ́ kó dọ́dọ̀ ń wà lára ẹ̀.
But some signs that will not make him to get to him is in his body. Those signs are on him.
Olúwa ní àwọn àmì
The Lord said signs
tí ò ní jẹ́ kó dé ọ̀dọ̀ òun.
that will not allow him to get back to him.
Olúwa ló wà lára ẹ̀.
Those signs are right inside his body.
Kó lọ wá ojú Olúwa.
He should go and seek the face of God.
Kó bẹ̀bẹ̀ lọ́dọ̀ Ọlọ́run.
He should appeal. He should beg God.
Kó bẹ̀bẹ̀.
He should beg God.
Ṣé OBJ kọ́ lẹ máa ń pe bọ̀dá yín yẹn ni?
What's his acronym?
Ó tiẹ̀ ó ṣe àwa yìí gan.
He offended people like us.
Ó ṣe bàbá Máyọ̀.
He offended Baba Mayo.
Bó sọ kó máa gbọ́ báyìí.
I'm saying it, let him hear me.
Wọ́n pè pé orí òkè Máyọ̀, orí òkè bàbá.
They
Wọ́n fẹ́ pa bẹ̀rẹ̀. Ó nílẹ̀ ìjọba ni.
They want to destroy Baba Mayo's island where he normally prays. He said the land belongs to government.
Májẹ̀mú sì wà ńbẹ̀, tó bá bá wa gbé bẹ́ẹ̀ dìde, èmi gan máa dáríjì torí ó pẹ̀ láwọn tó ṣẹ̀ mí.
And there is covenant on that island. If he can resurrect that place, I will forgive him.
Kò jẹ́ àrí bẹ́ẹ̀ lò mọ́.
He offended me. We cannot make use of that place anymore.
Wọ́n ti ṣe, wọ́n ti fẹ́ ṣe, wọ́n ti ṣe Èkó Atlantic Ocean.
They've
Bàbá Ọbásanjọ́, ẹ ṣẹ̀ wá, ẹ ṣẹ̀ Ọlọ́run máa yọ̀. Ohun tẹ́ ẹ dà lénìí, inú ayé Ọlọ́run máa yọ̀ lẹ́ ti dà á.
Sir, you offended the God of Mayo. What you became today is through the God of Mayo.
I don't fear to talk to you, sir,
Mi ò bẹ̀rù láti bá yín sọ̀rọ̀.
because I have my God.
Torí pé mo ní Ọlọ́run mi.
I'm an anointed man of God.
Ẹni àmì òróró Ọlọ́run ni mí.
Olúwa ní tó bá wá ojú òun,
The Lord said if he seek his face,
òun á mú àmì wá, yóò dẹ̀ dé ọ̀dọ̀ òun sí mi.
he will remove that sign and he will get back to him to rest.
Ó tiẹ̀ ṣe gbogbo Yorùbá.
He offended the whole Yoruba race.
Ó èmi náà tún jẹ́ ọmọ Yorùbá, ẹ̀ṣẹ̀ yìí ti di méjì.
And I'm also from Yoruba land. Your sin, your offense is now two.
Olúwa ní tó bá wá ojú òun
The Lord said if you can seek his face for his old age,
fún alẹ́ tó wà yìí, torí kàlẹ́ndà ti rún already.
Because the calendar is already squeezed.
At any time you can see that bass guitar. A máa gbàdúrà.
We're going to pray
lẹ́ẹ̀kejì.
For the second time.
Ẹ máa fàdúrà ran àwọn Ìgbò lọ́wọ́.
Pray for those in the east
Kọ́ má bàa tún máa fìbọn para wọn again.
so that they will not start killing themselves with gun again.
Ìyẹn kọjá lọ bẹ́ẹ̀.
That one passed by.
Ní Middle Belt,
In the Middle Belt.
àwọn Fúlàní ti sight àwọn ìránṣẹ́ Ọlọ́run méjì kan, wọ́n fẹ́ pa wọ́n.
The Fulanis, they've sighted two men of God. They want to kill them.
Tí wọ́n bá dẹ̀ pa àwọn ìránṣẹ́ Ọlọ́run yìí,
If they kill these two men of God,
ẹ̀jẹ̀ máa pọ̀ sà.
there will be bloodbath.
Kò wá ní controversy.
And there will be no controversy at all.
Àwọn ìránṣẹ́ Ọlọ́run méjì,
Two men of God.
àwọn Fúlàní fẹ́ pa wọ́n
The Fulanis want to kill them
ní Middle Belt area.
in Middle Belt.
Ìyẹn tún kọjá lọ bẹ́ẹ̀.
That one passed by.
Ẹ̀yin tẹ́ wà ní ilẹ̀ England,
Those of you in England,
Briteski,
in Britain,
ẹ gbàdúrà o.
Pray.
Mo rí pé oore ọ̀fẹ́ ṣíkíní ló wà lù yẹn.
I can see that is only a very little tiny grace in that land.
Àwọn ìṣẹ̀lẹ̀ fẹ́ ṣẹlẹ̀ ní country tá à ń sọ yìí.
Some things want to happen in this country that we're talking about.
Ẹ gbàdúrà o.
Pray.
Britain.
British.
Ẹ gbàdúrà.
Pray.
Praise the Lord.
Hallelujah.
Mo rí àwọn ọba kan.
I can see some kings.
Mo rí i pé ẹ̀ṣẹ̀ wọn ló fẹ́ pa wọ́n, ẹ̀ṣẹ̀.
I saw it that is their sin that wants to kill them.
Olúwa ní kí n wò ó pé iṣẹ́ ọwọ́ wọn.
The Lord said, "Look, the works of their hand."
Ìbájẹ́ tó jẹ́ pé wọ́n kú ikú yẹn, wọ́n kú ikú yẹn, ó dáa. Ikú tó kú yẹn, ikú tí ò dáa ni o.
Assuming they died honorably, it would have been better, but their death is disastrous.
Praise the Lord.
Hallelujah.
Ẹ ké hallelujah.
Hallelujah.
Ẹ ké hallelujah.
Hallelujah.
A tún máa fi àdúrà ran Ghana lọ́wọ́ again.
We use prayer to help Ghana again.
Ghana.
Ghana.
Ẹ tún máa fàdúrà ran ilẹ̀ Ghana lọ́wọ́ o.
We use prayer to help Ghana.
Ṣé ẹ mọ̀ pé aṣọ kan bí lọ́dún yìí?
We said something that was a prophecy concerning Ghana this year.
Ṣé kò ṣẹlẹ̀?
Did it not happen? It happened.
Ghana need àdúrà.
Ghana needs prayer.
Ẹ fi àdúrà ran Ghana lọ́wọ́.
Please support Ghana with prayer.
Mo rí part ibì kan ní ilẹ̀ Áfíríkà.
I can see a part in Africa.
Ilẹ̀ mì.
There was a land, the land got tilted there.
Ilẹ̀ ń lanu.
And the land opened up.
Ilẹ̀ yẹn ń lanu débi pé àwọn èèyàn ń já wọ sínú.
It opened up to the extent that as a result of the landslide, people were falling inside the ditch.
Olúwa sọ fún mi.
The Lord told me,
Ẹ gbàdúrà yẹn.
Pray against this.
Ẹ gbà dáadáa o. Ẹ
Pray it very well. Don't joke with it.
Hallelujah.
Hallelujah.